Nǹkan ẹ̀sìn o.
Ẹ ṣe gospel?
Mi nǹkan bí mo ṣe wà, mí ìpè àmì gospel artist rí.
Really?
My name is Shola Allyson. I am a singer.
Àwọn kan tẹ̀lé kí n dárúkọ Jésù nínú ìjọba kọ.
Jésù ò sọ pé ká máa dárúkọ àwọn olórin tá a bá ń kọ. Wọn ò sọ pé ká ṣe PR fáwọn. Mo ti fẹ́ ọkọ, mi wà nílé ọkọ.
Ẹ ti fẹ́ ọkọ?
Ó wà nílé mi náà wà nílé.
Ìfẹ́ bí èjì ò.
Nǹkan tá à ń sọ nípa ìfẹ́ náà nìyẹn pé
Ìfẹ́ yẹn gan nínú ìṣẹ̀mí láàrin ọkọ àti ìyàwó, ṣe ẹ bá pàdé ṣá?
A máa ń parọ́ tẹ́lẹ̀. Àwọn tó jù wá lọ Ṣé àwọn tó jù wá lọ, wọn kì í jẹ́ ká mọ̀ wípé ó le.
Tó báyìí.
Wọ́n máa ń jẹ́ ká rò wípé as long as ẹ bá ṣáà ti nífẹ̀ẹ́ ara yín, you will live happily ever after. Irọ́ ni. That's not the experience that I have. Mi ní experience happily ever after fún nǹkan mọ́. Gbogbo nǹkan tí mo ní Mo ṣá bàbá kélé tiẹ̀ dúró, kélé ẹ̀ má dàrú, kí ó tiẹ̀ má dàbí kinní kan, kó tiẹ̀ ṣe gbá, kó ṣá o.
Ẹ ti sáré ẹ̀.
Á dẹ̀ dà.
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tí mo ń dà nǹkan rú, èṣù, ẹ̀ṣẹ̀ àti gbogbo ẹ̀, kò ní mọ lẹ́yìn, kò ní mọ̀ dẹ̀ tàwa náà.
Àmín.
Àti gbogbo àwọn tó ń wà káàkiri àgbáńlá yìí.
Àmín. Èyí tó dẹ̀ ti mọ ọbẹ̀ á jáde.
Ṣó ti mọ?
Èyí tó, because ó possible. Ṣe àwọn nǹkan tí mò ń sọ, mo wà intentional about them, nítorí ẹni tó bá ń wò mí, wà láìtàláì máa fún ẹ ní gbogbo owó mi.
Èmi náà tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Wà láìtàláì máa fún ẹ ní gbogbo nǹkan tó fẹ́. Wà láìtàláì mi ní hide kankan fún ẹ, ṣùgbọ́n tó o bá ti treat mi dáadáa, wà láwọn àṣẹ. Feminism ò sọ pé ọkùnrin ò dáa. Choice tí ọmọkùnrin ní láti ṣe nǹkan tó wù ú, ẹ fún ọmọbìnrin náà ní choice láti ṣe nǹkan tó wù ú. Yes.
Ó láwọn ṣọ́ọ̀ṣì kan.
Ẹ jẹ́ kó náà ẹ ọkọ gbọ́ mi, ẹ jẹ́ kí everybody choose láti jẹ́ nǹkan tó fẹ́ jẹ́, ká wá guide wọn. Lineage obìnrin tó le, àwọn obìnrin tó le ni mo ti wá lọ́tún lọ́sì, ṣùgbọ́n Ó dàbẹ̀.
Ṣẹ́yìn wa le? Ẹ̀yin náà le.
Nígbà tí mo ti pé ọmọ oṣù 1 ní ìdààmú ti bẹ̀rẹ̀ sí life mi. Ní there was a time a couple of years ago tí mo rí therapist, tí mo ní láti rí therapist láti unpack àwọn nǹkan kan. Tí trauma bá pọ̀ fún brain èèyàn, ó máa dàbí pé kí kọ̀ǹpútà crash. Èmi àmọye ọ̀pọ̀ àwọn èèyàn ló máa ń pàdé mi lọ́nà, àbí tí bá lọ sí event kan or something, tó máa ní àwọn ọmọ mi àṣé mo rántí èmi àti òun lájọ máa ń jókòó ní primary school níjẹ̀bú-Òde. I can't remember.
Látàrí ìdààmú.
Mi ò lè rántí nítorí pé ipò bàbá nínú ayé mi ṣòfò. Wọn ò plan pé àwọn fẹ́ lóyún mi. Mo kàn ṣẹlẹ̀ ní. I was really angry with both of them. Inú mi ò dùn sáwọn méjì rárá because mo rí i pé wọ́n fi mí ṣe pàṣán tó fi ń nara wọn. Ó dẹ̀ affect me. Ìgbà kan wọ́n sọ pé àwọn disown mi, èmi ò sọ pé èmi náà disown wọn. Ó dẹ̀ nígbà yẹn wọ́n tó dé láti Mecca or something, nǹkan tó ń rà fún mi, mo dá gbogbo ẹ̀ sílẹ̀, mo lémi náà disown wọn. It's a shame on us. Tá bá sọ pé single mother ló pọ̀ ní society, so mẹ́rin tó ní ìdíkà womanhood dáadáa.
Àwọn ọkùnrin là ṣe dára tó.